Kàyééfì ńlá rèé, ẹ tún wàá gbọ́ ohun tó tún ṣẹlẹ̀. Ṣe é rántí Abdulrahman, afurasí tí wọ́n fẹ̀sùn ìpànìyàn kàn nílùú Ìlọrin? Ó mà dàwátì lọ́gbà ẹ̀wọ̀n. Ta ló gbé e? Èyí ni ìbéèrè tó ní kálukú ń béèrè látàrí bí Abdulrahman Muhammed Bello, afurasí tí wọ́n fẹ̀sùn kàn pé ó lọ́wọ́ nínú ikú Yétúndé Hafsat, ṣe pòórá lọ́gbà ẹ̀wọ̀n tí wọ́n sì fi pamọ́ síná. Ìròyìn tó tẹ̀ wá lọ́wọ́ ni pé láti ọjọ́ Etí, ọjọ́ 14 oṣù kẹta ni a ti ń gbọ́ fìrìfìrì pé wọ́n ti ń gbé Abdulrahman Muhammed Bello kúrò lọ́gbà ẹ̀wọ̀n. Ohun tá à ń sọ ni pé irọ́ ni, kò jẹ́jẹ́ bẹ́ẹ̀. Pé báwo ni wọ́n ṣe máa gbé irú èèyàn tí wọ́n fẹ̀sùn bàǹtàbanta ìpànìyàn yìí kàn tó di ohun tó di tọ́rọ́ fọ́nkálé, léyìí tí ìròyìn náà ti tàn kálékáko bíi iná ọyẹ́, báwo ni wọn yóò ṣe gbérú ẹni bẹ́ẹ̀ kúrò lọ́gbà ẹ̀wọ̀n láì sí ìfitónilétí kankan? Ó gbọ́dọ̀ jẹ́ wípé ilé-ẹjọ́ ló pàṣẹ tàbí kí nǹkan kan kó rọ̀ mọ́. Ìròyìn tá a gbọ́ ni pé àwọn ọlọ́pàá ti gbé e kúrò lọ́gbà ẹ̀wọ̀n tó wà ní Òkè-Kúrà nílùú Ìlọrin yẹn nípínlẹ̀ Kwara, léyìí tó jẹ́ ibi tí ilé-ẹjọ́ pàṣẹ pé kó wà títí tí ẹjọ́ rẹ̀ yóò fi parí. Ohun tó tẹ̀ wá lọ́wọ́ ni wípé Ọjọ́bọ̀, ọjọ́ Tọ́sídẹ̀ẹ́ ọ̀sẹ̀ tó kọjá yìí ni wọ́n gbé Abdulrahman kúrò ní àtìmọ́lé ọgbà ẹ̀wọ̀n tó wà, tí ẹnikẹ́ni kò sì lè sọ ibi tí wọ́n gbé e lọ gan ní pàtó. Bákan náà ni a ò tí ì mọ ìdí pàtàkì tí wọ́n fi gbé e kúrò lọ́gbà ẹ̀wọ̀n Òkè-Kúrà nílùú Ìlọrin. Nígbà tí àwọn oníròyìn tí wọ́n kàn sí ẹni tó jẹ́ agbẹnusọ ọgbà ẹ̀wọ̀n Òkè-Kúrà nílùú Ìlọrin, Ọ̀gbẹ́ni Phillips, sọ wípé ṣàdédé ni àwọn ọlọ́pàá wàá gbé e kúrò lọ́dọ̀ àwọn tí òun kò sì lè sọ ibi tí wọ́n gbé e lọ ní pàtó, ṣùgbọ́n ohun tí ó fìdí ẹ̀ múlẹ̀ ni pé Abdulrahman Muhammed Bello kò sí lọ́dọ̀ àwọn mọ́. Níbo ni wọ́n gbé e lọ? Ta ló gbé e? Àti wípé kí ni ìdí tí wọ́n ṣe wáá gbé e? Agbẹnusọ iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Kwara, Èjìrẹ́tòun Adéyẹmí, òun náà fìdí ẹ̀ múlẹ̀ fún àwọn oníròyìn. Ó ní ẹjọ́ náà ti kúrò lọ́dọ̀ àwọn, ó ti wà ní ìkáwọ́ ẹ̀ka tó ń ṣe ìwádìí ìwà ọ̀daràn fún ìjọba àpapọ̀, ìyẹn FCID. Lọ́jọ́ keje oṣù yìí ní Abdulrahman Bello àti àwọn mẹ́rin míì farahàn nílé-ẹjọ́ májísrèétì ìlú Ìlọrin lórí ẹ̀sùn ìṣekúpa Hafsat Lawal Yétúndé. Lásìkò ìgbẹ́jọ́ náà ní Abdulrahman Muhammed Bello sọ fún adájọ́ SB Mohammed tó ń gbọ́ ẹjọ́ náà pé kí wọ́n tú àwọn mẹ́rin tó kù tí wọ́n mú sílẹ̀ nítorí pé wọn ò mọwọ́ mẹsẹ̀, wọn ò mọ ohunkóhun nínú ohun tó wáyé, bẹ́ẹ̀ wọn ò lọ́wọ́ nínú ikú Hafsat Lawal. Onídàájọ́ Mohammed sọ wípé òun kò lágbára láti tú àwọn tó kù sílẹ̀. Lẹ́yìn èyí ni adájọ́ sọ pé wọ́n ti gbé ẹjọ́ náà lọ sí ilé-ẹjọ́ gíga tó wà ní ìpínlẹ̀ Kwara, níbi tí ìgbẹ́jọ́ náà yóò ti bẹ̀rẹ̀ ní pẹrẹwu lógúnjọ́ oṣù yìí. Ọ̀sẹ̀ tó ń bọ̀ ní ìrètí wà pé Abdulrahman àtàwọn afurasí yòókù yóò tún wáá fojú hàn níwájú ilé-ẹjọ́ lórí ẹ̀sùn náà, àmọ́ tí a ò lè sọ bí ọ̀rọ̀ náà yóò ṣe rí báyìí látàrí pé ó ti dàwátì ní ọgbà ẹ̀wọ̀n Òkè-Kúrà tílé-ẹjọ́ ní kàn fi pamọ́ sí tẹ́lẹ̀. Tẹ́ ò bá gbàgbé, oṣù kejì ọdún yìí ní ọwọ́ àwọn ọlọ́pàá ìpínlẹ̀ Kwara tẹ Abdulrahman Bello fẹ̀sùn ṣíṣekú pa Hafsat Yétúndé Lawal. Kì í ṣe pé ó ṣekú pa á nìkan, lẹ́yìn tó ti pa á tán, ó tún kún un wẹ́lẹ́wẹ́lẹ́ sínú ilé rẹ̀ nílùú Ìlọrin. Àwọn ará ìlú Ìlọrin, ìpínlẹ̀ Kwara ní ìrètí wà wípé wọn yóò máa bomi basẹ̀ de ohun tí ilé-ẹjọ́ yóò ṣe tàbí ohun tí yóò ṣẹlẹ̀ nílé-ẹjọ́ lọ́sẹ̀ tá a wà nínú rẹ̀ yìí, nítorí ọ̀sẹ̀ tó kọjá ni wọ́n sún ẹjọ́ náà síwájú di ọ̀sẹ̀ yìí, tí àwọn èèyàn, pàápàá ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn sì fi ẹ̀dùn ọkàn àti ojú ìwòye, èrò àti ìkọminú wọn hàn lórí ẹjọ́ ọ̀hún. Ọjọ́bọ̀ ọjọ́ kẹfà oṣù kẹta ní ìgbẹ́jọ́ Àáfáà Abdulrahman Bello tí wọ́n fẹ̀sùn kàn náà pé ó pa Hafsat wáyé pẹ̀lú àwọn mẹ́rin míì tí wọ́n jọ fẹ̀sùn kàn wọ́n. Ìgbẹ́jọ́ náà wáyé nílé-ẹjọ́ májísrèétì tó wà ní ìdojúkọ ilé-ẹjọ́ gíga ìpínlẹ̀ Kwara nílùú Ìlọrin. Ẹsẹ̀ ò gbèrò lọ́gbà ilé-ẹjọ́ náà ní ọjọ́ Ọjọ́bọ̀ ọjọ́ 6 níbi tí wọ́n ti gbé Abdulrahman wá láti kojú ẹ̀sùn tí wọ́n fi kàn án, pẹ̀lú báwọn aráàlú ṣe ya bo ibẹ̀ láti máa wo ohun tó ń ṣẹlẹ̀ àti ibi tí ọ̀rọ̀ náà tó fẹ́ẹ́ wọ́ sí. Láti bíi aago 7 òwúrọ̀ làwọn ọlọ́pàá ti dúró wámúwámú tí wọ́n sì dí ọ̀nà tó wọ ilé-ẹjọ́ náà pa. Mohammed tó jẹ́ adájọ́ ilé-ẹjọ́ náà ló ṣàlàyé fún àwọn afurasí náà nípa ẹ̀sùn ìpànìyàn tí wọ́n fi kàn wọ́n. Lẹ́yìn èyí ni agbẹjọ́rò ìjọba láti iléeṣẹ́ ètò ìdájọ́ ìpínlẹ̀ Kwara, Issa Zakari, sọ pé iléeṣẹ́ ètò ìdájọ́ nípìnlẹ̀ náà ti tẹ́wọ́ gba ẹjọ́ ọ̀hún láti gbé e lọ sí ilé-ẹjọ́ gíga ìpínlẹ̀ Kwara tó lágbára láti gbọ́ ẹjọ́ náà. Agbẹjọ́rò àwọn òbí ọmọ tó dolóògbé A.S. Hussein ní òun fara mọ́ ìgbésẹ̀ náà. Lẹ́yìn èyí ni afurasí Abdulrahman Mohammed Bello náà bá nawọ́ sókè nílé-ẹjọ́ pé òun lọ́rọ̀ tóun fẹ́ẹ́ sọ, tí adájọ́ sì fún un láàyè. Abdulrahman ní òun nìkan ṣoṣo ní ọ̀rọ̀ ikú Hafsat Yetúndé kan, pé àwọn tó kù wọn ò lọ́wọ́ nínú ẹ̀. Ó fi kún ọ̀rọ̀ rẹ̀ pé bí Ọlọ́run ṣe kọ ọ́ pé ọ̀rọ̀ ikú rẹ̀ yóò rí ló rí, nítorí pé lọ́jọ́ náà òun lọ́ọ́ bá a ra oúnjẹ tí yóò jẹ, òun déédé bá a nínú ilé tó ti kú. Ṣùgbọ́n ó ní àṣìṣe tóun ṣe ni bí òun ṣe kun òkú rẹ̀ wẹ́lẹ́wẹ́lẹ́, léyìí tó fìdí ẹ̀ múlẹ̀ pé lóòótọ́ ni òun kun òkú ọmọ náà wẹ́lẹ́wẹ́lẹ́. Abdulrahman wàá rọ ilé-ẹjọ́ láti dá àwọn tó kù sílẹ̀ nítorí wọn ò mọwọ́ wọn ò mẹsẹ̀ nípa ọ̀rọ̀ náà. Nígbà tí adájọ́ bi í léèrè ibi tí òkú Yétúndé wà, ó ní òun ti kún wẹ́lẹ́wẹ́lẹ́, òun sì mú àwọn ọlọ́pàá lọ síbi tí òun da èyí tó ku ara rẹ̀ sí. Bákan náà ló sọ fún ilé-ẹjọ́ pé ọwọ́ nìkan ṣoṣo ló kù tí wọ́n bá nínú ilé òun. Adájọ́ sọ pé òun kò lágbára láti tú àwọn afurasí yòókù sílẹ̀ nítorí ẹjọ́ tí ń lọ sí ilé-ẹjọ́ gíga ìpínlẹ̀ Kwara. Agbẹjọ́rò fáwọn afurasí tó kù tí wọ́n mú náà pàrọwà sí adájọ́ láti tú àwọn tó kù sílẹ̀ níwọ̀n ìgbà tí Abdulrahman ti jẹ́wọ́ wípé lóòótọ́ òun nìkan ṣoṣo lòun mọ̀ nípa ikú Yétúndé Lawal, òun sì nìkan lòun tún kún wẹ́lẹ́wẹ́lẹ́, pé àwọn tó kù ò lọ́wọ́ nínú ẹ̀, ṣùgbọ́n tí adájọ́ náà sún ìgbẹ́jọ́ síwájú. Ó ní ìgbésẹ̀ náà ni yóò mú kí ẹjọ́ náà lè bẹ̀rẹ̀ padà nílé-ẹjọ́ gíga ìpínlẹ̀ Kwara, ìyẹn lọ́sẹ̀ tá a wà yìí lógúnjọ́ oṣù kẹta ọdún yìí. Nígbà tí wọ́n ń fèsì lórí ọ̀rọ̀ náà, àwọn ẹbí olóògbé Hafsat Yétúndé Lawal tí wọ́n ṣekú pa ọmọ wọn nílùú Ìlọrin nípínlẹ̀ Kwara, àwọn ń béèrè fún ìdájọ́ òdodo lórí ikú ọmọ náà, tí wọ́n sì ń rọ gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà wípé kí wọ́n má ṣe jẹ́ kí ìyà yìí kó jẹ wọ́n gbé, kí wọ́n má jẹ́ kí ọmọ àwọn kó kú ikú gífà. Wípé lẹ́yìn tí afurasí tọ́wọ́ tẹ̀ náà ti fẹnu ara rẹ̀ jẹ́wọ́ pé òun lòún kun ọmọ náà wẹ́lẹ́wẹ́lẹ́, wípé kí ìjọba dákun dábọ̀ kí wọ́n má fi ọwọ́ àwa la wà níbẹ̀ tàbí fọwọ́ bo ọ̀rọ̀ náà mọ́lẹ̀ tàbí ṣe ọ̀rọ̀ náà lókùú òru. Lásìkò tó ń bá àwọn oníròyìn sọ̀rọ̀, bàbá olóògbé náà, Ọ̀gbẹ́ni Lawal, sọ pé inú ilé ni ọmọ òun wà ó níbi ìsọmọlórúkọ ṣáájú àsìkò tí ìṣẹ̀lẹ̀ náà wáyé. Ó ní ohun tí òun mọ̀ ni pé oògùn ni wọ́n fi bá ọmọ náà sọ̀rọ̀. Ó fi kún un pé ṣàdédé ni ẹnìkan pè é lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ pé kó wáá bá òun ní ilé ní agbègbè Ọ̀fà Garage nílùú Ìlọrin. Bàbá olóògbé náà ní oògùn ni wọ́n fi bá ọmọ òun sọ̀rọ̀ lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ torí orí ayélujára Facebook ni wọ́n ti pàdé àti pé wọn ò sì tí ì rí ara wọn rí. Àbúrò bàbá olóògbé náà, Ọ̀gbẹ́ni Síkírù Láì, òun náà fìdí ìṣẹ̀lẹ̀ ọ̀hún múlẹ̀. Ó ní afurasí tó wà látìmọ́lé ọlọ́pàá yìí tí wọ́n ń sọ wípé wọn ò tún rí mọ́, kí lohun tó dé? Pé bí afurasí náà bó ṣe fojú ba ilé-ẹjọ́ níbi ọ̀sẹ̀ tí wọ́n gbé e wá kẹ́yìn fi hàn wípé kò tiẹ̀ wulẹ̀ sí àpẹẹrẹ ìyà kankan lára ẹ̀ tàbí hùwà ẹni tí ó ti túúbá lórí ìṣẹ̀lẹ̀ tó ṣẹ̀ yìí, ṣùgbọ́n àwọn ń wò ó wípé kó má jẹ́ wípé ejò ti lọ́wọ́ nínú ọ̀rọ̀ náà. Wọ́n ní yóò jẹ́ ohun tó máa bani lọ́kàn jẹ́ púpọ̀ tí ó bá jẹ́ wípé ilé-ẹjọ́ bá gbàbọ̀dè lórí ọ̀rọ̀ náà, Tàbí tí ìjọba bá fi ọwọ́ bo ọ̀rọ̀ náà mọ́lẹ̀ nítorí wípé wọ́n kàn fẹ́ẹ́ fi ìyà jẹ àwọn ni. Bàbá ọmọ náà sọ wípé òun gbàgbọ́ wípé bí wọn ò bá dájọ́ náà dáadáa bó ṣe yẹ kó dáa. Bàbá ọmọ náà sọ wípé àwọn ṣetán láti rí wípé àwọn bẹ Ọlọ́run kí ó ṣe ìdájọ́ ọwọ́ tiẹ̀. Abdulrahman Mohammed Bello ló tan Yétúndé Lawal wọ inú ilé rẹ̀ tó sì kún wẹ́lẹ́wẹ́lẹ́. Ìyá olóògbé náà, arábìnrin Toibat Lawal, rọ ìjọba ìpínlẹ̀ Kwara pé kí wọ́n dákun dábọ̀, kí wọ́n má jẹ́ kí ọ̀rọ̀ yìí lọ báyìí, wípé àwọn mọ̀lẹ́bí fẹ́ mọ ibi tí wọ́n gbé ẹjọ́ náà lọ láti ṣe ìwádìí àti láti máa tẹ̀lé bó ṣe ń lọ. Ó ní Yétúndé jẹ́ ọmọ kan tó níwà pẹ̀lẹ́, ó sì ti wà ní ìpele àṣekágbá nílé ẹ̀kọ́ gíga olùkọ́ni ti ìlú Ìlọrin. Bákan náà ni ìyá olóògbé náà sọ wípé òun tiẹ̀ ń múra láti ṣe ìgbéyàwó fọ́mọ náà nínú ọdún tá a wà yìí ni, kó tóó di pé ó kó sọ́wọ́ ẹni ibi tó dá ẹ̀mí rẹ̀ légbodò lójijì. Kàyééfì ni ikú òjijì tó pa akẹ́kọ̀ọ́-bìnrin iléèwé olùkọ́ni àgbà nípínlẹ̀ Kwara yìí jẹ́, àti wípé gbogbo àwọn èèyàn tó fi mọ́ àwọn ọ̀rẹ́ rẹ̀ ni wọ́n ń sọ ohun tó dáa nípa ọmọbìnrin náà. Lákòókò ìgbẹ́jọ́ náà tó wáyé lọ́sẹ̀ tó kọjá, ọ̀pọ̀lọpọ̀ àwọn aráàlú ni wọ́n kọminú lórí bí wọ́n ṣe ń wo ẹjọ́ náà, àti wípé àwọn ń fura wípé ó ṣeéṣe kó jẹ́ pé àwọn tó nífọ̀n tó léèékánná ti fẹ́ gbé ìgbésẹ̀ kan tí kò tọ́ láti bo ọ̀rọ̀ náà mábẹ́ aṣọ. Ṣùgbọ́n títí di àsìkò yìí, ẹnikẹ́ni ò lè sọ pàtó ibi tí wọ́n gbé Abdulrahman lọ, tí àwọn tí wọ́n jẹ́ òṣìṣẹ́ ọgbà ẹ̀wọ̀n sì ń sọ wípé kò sí lọ́dọ̀ àwọn mọ́ lọ́gbà ẹ̀wọ̀n Òkè-Kúrà, àwọn ọlọ́pàá kan ló wáá gbé e, àti wípé àwọn ò lè sọ pàtó ibi tí wọ́n gbé e lọ, léyìí tó ṣókùnkùn sí oníkálukú láti lè sọ pàtó ibi tí afurasí náà tó dorí kọ. Bó tilẹ̀ jẹ́ wípé ìlú Àbújá ni wọ́n fọkàn sí pé bóyá wọ́n ti gbé e lọ, ṣùgbọ́n ìwádìí kíkún tàbí àwọn òṣìṣẹ́ ọlọ́pàá ẹ̀ka FCID wọn ò tí ì sọ ohunkóhun bóyá ọ̀dọ̀ wọn ló wà àbí ọ̀dọ̀ wọn kọ́ ló wà, tí ìrètí sì wà wípé ọjọ́ tí ilé-ẹjọ́ sún ẹjọ́ náà dé pé ẹjọ́ náà yóò wáyé ni wọ́n ń dúró dè báyìí láti mọ ohun tí yóò ṣẹlẹ̀ kó tóó di pé àwọn èèyàn bọ́ síta láti fẹ̀hónú hàn tako ohun tó wáyé yìí. Ṣùgbọ́n àwọn mọ̀lẹ́bí ọmọ náà ni wọ́n ń pariwo tí wọ́n sì ń bẹ̀bẹ̀ fún ìdájọ́ òdodo. Wọ́n ní ohun kan ṣoṣo tó lè fún àwọn ní ìtùnú àti ìfọ̀kànbalẹ̀ kó sì rọ̀ àwọn lọ́kàn nípa ọmọ àwọn tó dolóògbé yìí ni tí ìdájọ́ òdodo bá wáyé. Wọ́n ní bí bẹ́ẹ̀ kọ́, àwọn yóò ṣetán láti fi ẹ̀hónú hàn lórí ọ̀rọ̀ náà. Ní báyìí, oyin ń sẹ́, agbọ́n ń sẹ́, ìkàndù sẹ́, ojú olóko rèé ó wú kùdùkùdù. Títí di bá a ṣe ń sọ̀rọ̀ yìí, ẹnikẹ́ni ò tí ì lè fìdí ẹ̀ múlẹ̀ pàtó níbi tí afurasí náà tó wọlé sí báyìí, tí ìrètí sì wà pé láìpẹ́ láì jìnnà gbangba yóò dẹkùn, kedere yóò bẹ́ wò. Ẹ̀yin náà láǹfààní láti fi èrò àti ojúwòye yín ṣọwọ́ nípa ìròyìn yìí. Olúwarẹ̀mílẹ́kùn Elégbèdé ló ṣe àkójọpọ̀ ìròyìn yìí fún ìkànnì Yorùbá Gidi TV.
Bàbá Aládò, ọmọ àgbáhùn lálá tí ń pàṣẹ ògùn warawara. Bíná bá rómi, àgbàgbé ilé tó fẹ́ jó. Bẹ́ẹ̀ tó bá rómi, àgbàgbé ariwo tó fẹ́ pa. Bí ṣòro bá fojú kan bàbá Aládò, gbogbo gànàgànà ara àṣòro á sì balẹ̀ pẹ̀sẹ̀. Bí ìgbà ògùn náà bá bọ́ sómi tó dákẹ́jẹ́, kí ni ìṣòro tó sọra ẹ̀ di ọ̀rẹ́ ìmùlẹ̀ sí Ọlọ́run? Àìsàn wo ló ń ṣe ọ tó ń lọ tó ń bọ̀ tó ní dandan lá ọ̀run oṣù ní àparò kú sí? Bàbá Aládò fúnra ẹ̀, ẹkùn ọkọ̀ òkè, ògbóǹtarìgì nínú ká fi ewé àti egbò tú ọ̀pọ̀lọpọ̀ sílẹ̀. Bàbá Aládò fúnra ẹ̀ ó ti dé láti abúlé Aládò, ìlú olórílẹ̀ méje ní ìlú Ìbàrìbà.
Ó ṣe pàtàkì kó o tètè kàn sí bàbá Aládò. Wọ́n bá yín fojú inú fojú àgbà wo tí ń yọ yín lẹ́nu lágọ̀ọ́ ara pẹ̀lú àwọn irinṣẹ́ ìgbàlódé. Ẹ má sì gbàgbé àwọn egbòogi wa tó gbàṣẹ gbòǹtẹ̀ ìjọba, Lego herbal mixture àti Osconto capsule. Èyí tẹ̀ ń rírà láwọn fámásì káàkiri. Ẹ máa pe bàbá Aládò 08028121088.
100,000 subscribers, ẹ ṣé mi o, ẹ̀yin family wa lórí YouTube, ẹ ṣé o. Appreciation. Yeah, man.
Bí irúgbìn ṣe ń dàgbà, Ọlọ́run ní ẹ jẹ́ á kí.
Ọlọ́run ó ṣeun.
Daddy, mummy, ẹ ṣeun tẹ́yìn ń bomi rin.
Ẹ̀yin fans mi, ẹ ṣé o.
Yorùbá Gidi ń dàgbà o, Ọlọ́run ní ẹ jẹ́ á kí. Ọgbọ́n rí wa kọ́.
Sisters, ẹ ṣeun. Daddy and mummy, ẹ ṣeun. Ẹ̀yin onígbọ̀wọ́ wa, ẹ̀yin lẹ ń bomirin wá. 100K subscribers, thank you, ẹ ṣeun.
Lórí YouTube.
Yorùbá Gidi ń dúpẹ́, àwa mọ̀mọ́ mórè. Àwa mọ̀mọ́ mórè, àwa mọ̀mọ́ mórè o.
Yorùbá Gidi ń dúpẹ́, àwa màmá mórè.
Ẹ̀yin ṣàlẹ̀ rí wa wò, tẹ́ ń like, ẹ tún comment, ẹ ṣe tẹ́ ń bá wa pín ká.
Yorùbá Gidi ń dúpẹ́, àwa màmá mórè.
Láti 2022 tá ti ń bá bọ̀ ó tọpẹ́tọpẹ́.
Yorùbá Gidi ń dúpẹ́, àwa màmá mórè.
Ẹ̀yin ṣàlìyàn wa, àwa náà ní tiyín.
100,000
Yorùbá Gidi ń dúpẹ́, àwa màmá mórè.
Àwa mọ̀mọ́ mórè, àwa mọ̀mọ́ mórè o.
Yorùbá Gidi ń dúpẹ́, àwa màmá mórè.
Àwa màmá mórè, àwa màmá mórè.
Yorùbá Gidi ń dúpẹ́, àwa màmá mórè.
Igi kan ò lè dágbó ṣe.
Never.
Láyé, igi kan ò lè dágbó ṣe.
Ibo.
Rárá, bá ò bá rẹ́ni fẹ̀yìntì, bí ọ̀lẹ làárí. Ènìyàn láṣọ tiwa tọ́lọ́run ló fún wa.
Ènìyàn boni lára jaṣọ lọ.
Yorùbá Gidi TV ń dúpẹ́.
Ẹ ṣé gan.
Thank you.
Ẹ ṣé púpọ̀ o.
Ẹ ṣé gan.
Gbogbo ọmọ
Ẹ mà ṣe ń wá.
Ẹ ṣé gan.
100,000 subscriber o.
Ẹ ṣé gan.
100K subscribers.
Ẹ̀yin lẹ gbé wá débẹ̀.
Ẹ ṣé gan. Ẹ ṣé gan.
Ẹ̀yin olùfẹ́ wa kárí ayé o.
Ẹ ṣé gan.
Ẹ̀yin lẹ gbé wa débẹ̀.
Ẹ ṣé gan.
Ibi adé lónìí ẹ̀yin ni.
Ẹ ṣé gan.
Ẹ ṣé ẹ̀yin onígbọ̀wọ́ wa.
Ẹ ṣé gan.
Ẹ̀yin supporters, àdúpẹ́dúpẹ́.
Ẹ ṣé gan.
Gbogbo family. Ẹ ṣé o.
Ẹ ṣé gan.
Ẹ ṣé ẹ̀yin onígbọ̀wọ́ wa.
Ẹ ṣé gan.
Ah, Yorùbá Gidi ń dúpẹ́ sẹ́.
Ẹ ṣé gan.
Yorùbá Gidi TV.
Yorùbá Gidi TV òun ni kẹ́ ẹ máa wò nígbà gbogbo. Ẹ fojú yín ló ń jẹ níbi tẹ́ ẹ ti lè kọ́gbọ́n, níbi tẹ́ ẹ ti lè rí àwọn àṣà Yorùbá tó yanjú. Yorùbá Gidi TV òun ló mú ètò rere wálé ayé, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọ́gbọ́n, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọrin. Yorùbá Gidi TV òun ló ń pè yín kẹ́ ẹ máa wò nígbà gbogbo.
Yorùbá Gidi TV.
Ibi tá a ti ń fún yín láwọn nǹkan tẹ́ ẹ fẹ́, àwọn nǹkan tó ṣàǹfààní tó yẹ kẹ́ ẹ máa wò nígbà gbogbo, nígbàkigbà. Ibẹ̀ lẹ́wà yìí, máa subscribe sí, subscribe, subscribe, tẹ subscribe sí.
Yorùbá Gidi TV.